Ìlẹ̀kẹ̀ má já sílé, ìlẹ̀kẹ̀ má já síta, ibì kan ní ìlẹ̀kẹ̀ yìí yóò ti di dandan tó máa já sí. Ẹ̀yin káàárọ̀ òjíire lẹ́dẹ̀ẹ́ lọ́tẹ̀ bọ̀, ẹ sọ̀rọ̀, ẹ fa kò mú òkun ẹ̀ yọ. Ẹni tí wọ́n bá fún bẹ̀bẹ̀ ní ìfúkúfún, ó ti di dandan kó fọ̀fọ̀kúfọ̀. Ọ̀rọ̀ yìí sì ń lọ láàárín àwọn powerful cabal northern part of Nigeria àti olówó orí ọkọ ìyá wọn, President Trump. Òun ni ọ̀rọ̀ yìí ó ṣàmọ́ pé President Trump fi powerful message ránṣẹ́ sí àwọn cabal wípé kí wọ́n abolish gbogbo nǹkan tó ń jẹ́ Sharia law. Èyí ló ti dogun tó ti dọdẹ o. Wọ́n ti yarí o. Àwọn northern leaders and elders, wọ́n ti kóra wọn jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n báyìí. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ yìí dé dúró nísìnyí o, àwọn ti ṣetán láti defend Sharia, wípé àwọn máa remove Sharia law kúrò nínú 1999 constitution. Kò jọ ká má rí kàkà tó fi máa remove Sharia law kúrò nínú constitution Nàìjíríà tó fi ń govern country Nàìjíríà, wípé kàkà bẹ́ẹ̀, bó lè dógún kó dógún, bó lè dìjà kó dìjà. Kò dẹ̀ ń ṣèyẹn nìkan, wọ́n ti pe gbogbo traditional rulers tó wà ní the whole of north àti gbogbo governor, senator, minister, former, present, future. Wọ́n ní kí gbogbo wọn kó unite báyìí. Àsìkò ti tó láti ṣe kí ni? Rise up against Trump. Onírọ́ kí a sáré débẹ̀ pa.
Law. Therefore, on behalf of all the 40 Islamic organizations that form the Zamfara State Muslims League, we hereby state the following. One, we in Zamfara State are more than 99% Muslims. We were the first to implement the Sharia system in 1999. We want all and sundry to know that we are comfortable with the system and we will never allow it to be tampered with. Two, the request of Dr. Obadare is not based on any expertise, but on biasness and Islamophobia. Three, the U.S. has no business meddling in the international affairs of our country or act as a custodian of a certain religion or start a new crusade against Islam with Nigeria as its first victim. Four, we emphatically affirm that Muslims in Nigeria will not stand by and look while a foreign power dismantles the Sharia system just to make some anti-Islamic Christians happy. We know that America has been sponsoring Zionist terrorism in Palestine and the genocide of Muslims. We are ready. We are also ready to pay the price the Palestinians are paying if America should decide to come to Nigeria to dismantle Sharia. Five, we are calling on President Bola Tinubu to tread carefully. He should remember that he rode to power on the goodwill of Sharia-loving Muslim population of this country. Six, we also call on Muslim representatives in the Senate and the House of Representatives never to allow themselves to be used for the achievement of crooked objectives detrimental to the interests of those they represent. Seven, we call on our governors and members of the respective houses of assemblies not to relent or give in on this matter. They must stand firm and ensure our freedoms in a sovereign Nigeria. We are also using this medium to appeal to our northern governors, especially the Sharia compliance states, to intensify efforts in protecting, safeguarding, and promoting the Sharia legal system in their respective states. Eight, it is time for our traditional rulers to stand up and talk. The labor of our leaders past shall never be in vain. Nine, our ulama and imams must stand up and talk. Imams must convey our message of resistance on all pulpits. Sharia implementation is our religious right, which we are entitled to. We will never accept intervention on how to practice our religion from any quarter. 10. Finally, we call on all Muslims in Nigeria to be ready to defend our religion and the Sharia system, whatever it takes. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹni orí yóò di lé ní. Kí ló fa gbogbo àròyé yìí? Àní Trump ti fún wọn ní fòkúfún, ó ti di dandan kó bọ́ síta kó fọ̀fọ̀kúfọ̀. Ṣẹ̀rí báṣìírí ṣe ń tú kẹ̀kẹ̀kẹ̀. A kú oríire. Àwọn nǹkan tá a ti ń dúró láti ọdún tó ti pẹ́ ta fẹ́ gbọ́, ó ti ń jáde báyìí.
Ẹ yo, mo ní tó bá yá ní ibi tí ìrìn àjò yìí ṣì ń lọ, nígbà tó bá yé ẹ̀yin northerner, torí agbára ti kúrò lọ́wọ́ yín, ọ̀run ti bojú àwọn northern cabal, Sokoto Caliphate, every one of them ní northern part of Nigeria tó hold Nigeria ní ransom. Ọ̀run ti mú wọn ti ṣubú yakata. Ẹ wá wo ìṣubú alágbára, wọn ò wà relevant mọ́. Agbára tó ń torí ẹ̀ power, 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 power tó fẹ́ kú yẹn. Ayé ayé mẹ́wàá máa ṣẹlẹ̀ nù Nàìjíríà. Mo nígbà tó bá yá, àwọn fúnra lára wọn, ṣebí àwọn náà sọ pé wọ́n Nàìjíríà is not negotiable. Àwọn gan ló máa máa sunkún lójoojúmọ́. Wọ́n á da àwọn ọmọ Arẹwà síta, wọ́n á ní àwọn wọ́n á máa sunkún ní, wọ́n á máa pariwo lálálá, "Separate Nigeria, divide Nigeria" la máa máa gbọ́. Agbára tó wà lọ́wọ́ wọn náà ṣe ń ṣe báyìí tán ṣe wọ́n Nigeria is not negotiable. And ara nǹkan tí wọ́n lò as machinery, powerful machineries tí wọ́n fi kó gbogbo wa sínú ìgbèkùn wọn, very few people ní northern part tó ṣe ń ríra wọn gẹ́gẹ́ bí the owner of Nigeria, òun ni Sharia law. Ṣèborí bàbá yìí báyìí sí, ṣèborí wọn tẹjú mọ́ wọn kó wọ wọn rẹ́. Àwọn nìyẹn cabal àwọn no, àwọn bàbá bàbá wọn, original cabal wọn wà behind àwọn irinṣẹ́ wọn lélẹ̀ tán ti síta. Ohun tí wọ́n jọ sọ nínú ilé òun làwọn ilé wa sọ síta. Ọmọ iná náà rán sínú ẹ jẹ́ ká rán wọn padà sọ́dọ̀ àwọn òbí wọn. Má gbàgbé láti drop comment ẹ sábẹ́ comment section de, wọ́n máa ń wà bẹ́ẹ̀ wọ́n kà. Now, they have sent a very powerful message to all the northern Sokoto Caliphate, the remaining one and the remaining Cabal, all the traditional rulers, the senator, minister, governor, past head of state, past one, present and the future, that they should join hands together to fight and defend Islam in Nigeria. Who is fighting against Islam? Nobody. You are the one fighting yourself, fighting Nigerians, innocent Nigerians. Ẹ jọ̀ọ́, wọ́n ń pe Nàìjíríà ní Federal Republic. And when we look at the whole situation, we are practicing many religions ní Nigeria. But there are three bold ones tó wà ńbẹ̀, which is tradition, Islam and Christian. Aside the three bold religions that I mentioned now, we still practice many other religions that are not that are very, very unknown to many people. But apart from that, we still have millions of Nigeria, both home and abroad, that they are not even practicing any religion due to one reason or the other. You understand? Then how come northern leaders and elders sat down on a round table tí wọ́n impose one religion's law into the constitution tó máa govern a whole country? Nigeria is a secular state. Múríkà Akíntọ́lá, ẹ máa ń sọ, mo rí àwọn fídíò yín lọ́pọ̀lọpọ̀ tẹ́ máa ń sọ wípé Nigeria is a secular state. You said it several times in your interview, but ẹ fi hùwà. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ni ẹ mọ̀ wípé Nigeria is a secular state, kí ló dé tí àwọn Zamfara ṣe bẹ́ẹ̀ rí tó bọ́ síta, wọn láwọn làwọn force Sharia law sí inú 1999 constitution? Àṣírí tú. Àṣé ẹ̀yin cabal Zamfara, ẹ̀yin ní àwọn cabal Zamfara ló force Sharia law sí inú constitution Nàìjíríà. Ibo náà ti ń fi òfin ẹ̀sìn tó fi ń govern orílẹ̀-èdè tẹ̀dẹ̀ fẹ́ kí orílẹ̀-èdè yẹn kó tẹ̀síwájú? Nítorí ẹ̀ ló ṣe rí tí Nàìjíríà tó dúró lójú kan. Wọn produce anything, they are only consumer. Iṣẹ́ là ń consume, à ń ṣe producer. Ordinary toothpick wọn á kó wọlé ni, kò sí nǹkan kan tó ń produce. Eléyìí tó dẹ̀ náà produce inú Nàìjíríà bẹ́ẹ̀, ọtí, minerals, gbogbo ẹ̀, ikú dẹ̀dẹ̀ ìgbò. Oníkálukú wọ̀nà àbáyọ, fast way to make money. Bí gbogbo èèyàn bá tiẹ̀ kú dànù, kí ló dé? Kí ló dé? There are times èèyàn máa ń wò pé àbí kọ́lọ́run eradicate Nàìjíríà ni. Kí ló dé? Ṣógun láyé ni. Ẹ wo àṣírí tó tú, àṣé àwọn Zamfara cabal, àwọn ni wọ́n force ẹ̀. You see what we have been saying now? Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ tán ní Palestine ẹ yí pé àwọn Amẹ́ríkà, àwọn náà sponsor genocide tí wọ́n pa àwọn Islam ní Palestine. Àwọn ò ní dúró, they are going to retaliate just like the Palestine. So the northern cabal are calling on themselves to join forces together to fight against Nigerians, because tí northern bá bó ṣe sọ nínú fídíò yìí pé kí gbogbo wọn unite, kí wọ́n resist, kí wọ́n defend Islam. Who is fighting Islam in Nigeria? Nobody is fighting against Islam. Nobody is fighting against Islam. It is the Islamic people in the northern part of Nigeria that are fighting innocent Nigerians.
You are the one fighting us for nothing, just because you want us to do your religion by fire, by thunder. No, we won't. It is not by force, it is by choice. Ṣe rí gbogbo àṣírí tán tún bẹ̀? Ṣe rí àwọn condition oríṣiríṣi tán gbé sílẹ̀? Wọ́n ní Nàìjíríà eléyìí tó tẹ̀ tó wá bà mí lẹ́rù jù. Nigerians, begin to speak out. Tó o bá dákẹ́, tara ẹ máa bá ẹ dákẹ́. Ẹnu ìgbà ẹnu yíyèsí tí ìwà tèmi bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ rí àwọn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má wí. Tá a bá débi tá a lọ, ibo lẹ́ ń lọ nínú gbogbo rògbòdìyàn yìí? Ọ̀ ee, ṣé ti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ báyìí sìn? Ṣe rí wọn náà ti ready láti jà? Ọmọ káàárọ̀ òjíire, are you ready to defend yourself? Nobody is fighting against Islam in Nigeria. Rather, the Islamic people, the northern Islamic people are the one fighting Nigerian citizens, innocent Nigeria, and every other religion. Irú Olúwo báyìí, wọ́n ní kó máa gbógun ti ìṣẹ̀ṣe. Ṣe bẹ́ẹ̀ rí fídíò tí Mufti ṣe jáde tó ń sọ "Free Palestine"? Tó o bá ti rí fídíò yìí, lọ bá mi sọ fún bójá àárín yẹn, bá mi gé fún Mufti Ìwọ. Ọmọ bóyá ń lọ náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ bóyá ń lọ. Mufti ọmọ náà, ọmọ ohun tán fún ẹ, ọmọ bóyá ń lọ. Wọ́n monitor ẹ. Tó bá wọlé 24/7, tó o bá jáde 24/7, lójú oorun àwọn monitor ẹ. Scapegoat mẹ́ta náà nídìí lára yín. Ìwọ ti fi ra ìjì ọkùn méjì. Ẹ bọ́ síta ká wá ṣe wá sí òfò. Eré lẹ máa rò pé gbígbé tó bá ti gbé yín, ẹni rẹ lọ. Ṣe báwọn tó kì yín láyà lélẹ̀? Ṣe báwọn tó kì yín láyà lélẹ̀ tẹ ṣe fẹ́ sọ ilẹ̀ Yorùbá the northern part all in the name of Sharia law? Ibẹ̀ ní kọ́kọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Tó bá tún tẹ̀síwájú, tó gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n wọ̀nù bàbá Tinubu o. Ẹ̀ ń wọ̀nà ọmọ olódòdó, ẹ̀ ń ta ọmọ olódòdó láyà. Bàbá Tinubu, northern cabal ti ń wọ̀nù yín o. Wọ́n ní ká ẹ rántí àṣírí tú. Wọ́n ní kẹ́ ẹ rántí, wọ́n fà yín létí wípé Sharia law yìí ni wọ́n fi gbé yín tán fi sọ yín di president Nàìjíríà. Hey, abájọ Bàbá Tinubu, come out and debunk this thing o. Ẹ come out. We want Baba Tinubu to come out and debunk this allegation from the Sharia cabal, from the Zamfara cabal, all of them. Wọ́n ní ẹ mọ̀, ẹ agree pẹ̀lú Sharia law nínú constitution. Ṣé ká máa sọ wípé abálájọ nígbà tí ẹ ti débẹ̀ tí gbogbo wa sọ wípé bàbá, everybody wa la demand fún brand new constitution fún Nàìjíríà tí ò dẹ̀ nira fún yín àti judiciary o àti legislative, gbogbo yín láti foríkorí kẹdẹ̀ fún Nàìjíríà ní brand new constitution, ká bèrè lọ́wọ́ gbogbo region nǹkan tó fẹ́, nǹkan tó fẹ́. Kàkà bẹ́ẹ̀, bàbá Tinubu, amendment lẹ́lẹ́ fẹ́ ṣe. Ṣé nǹkan tó sọ ìṣe kò rí bẹ́ẹ̀ ṣá? Mo wá fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ yìí pé ẹ̀ sáré second term kọ́ ló fẹ́ ṣẹlẹ̀ sí yìí o. Ọ̀rọ̀ yìí pé Nàìjíríà ò ní jábọ́. Ṣé ẹ rántí prophecy yẹn tán ní ó dà pé bàbá Tinubu ló máa jẹ́ the last president of Nigeria? Ó dà pé prophecy yẹn ti ń ṣe. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Gumi ti pariwo síta o. Gumi ti fariwo ta o. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gángan? Mo ní wọ́n ń ṣọ̀fọ̀ ní North. Nǹkan burúkú ti jálù wọ́n. Ohun burúkú ti yí lu ohun burúkú ní North. Ohun burúkú ti yí lu ohun burúkú. Ẹ̀gún lé ti ṣubú lu ẹ̀gún ta ní North. Agbára ti jábọ́ lọ́wọ́ wọn. Wọ́n ti become useless. Wàá gbọ́ nǹkan tí Gumi sọ.
'Yan ta'addan ai su ne suke yi Boko Haram. A ku ji wani abu nan ba sabon ba. Safiyar da za a sa bom ɗin nan, ƙarfe 8 na ɗan kwanta, sai aka bugo min waya. Ba zan gaya muku wanda ya bugo min waya ba. Sai ya ce mun gashi ana security briefings, wai an ce ina cikin list na Boko Haram wanda suka yi earmarking za su yi eliminating. Daga Abuja ka bugo mu, ana security meeting, cewa an yi earmarking ina za a eliminate. Irin halin da muke ciki kenan nan. Sai kusan la'asar za mu je tafsiri a cikin azumi. Zan yi projection ya za eliminating ina kuma su waye Boko Haram. Sai kusan la'asar za mu je tafsiri a cikin azumi. Zan yi projection ya za eliminating ina kuma su waye Boko Haram. Sai kusan la'asar za mu je Tafsiri a cikin azumi. Zan yi projection. Ya za
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Gumi. Eléyìí tí Gumi wá ń pariwo tó ń sunkún síta yìí báyìí, kọ́ ló ń ṣàánú ni o. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó sọ nínú fídíò yẹn. Sheikh Gumi claims Abuja security sources listed him for elimination with Boko Haram. Hey, but you are part of them now. Oh. Controversial Northern Islamic cleric Sheikh Ahmad Gumi has claimed that security sources in Abuja secretly informed him that his name was listed among individuals marked for elimination alongside members of the Boko Haram terror group. But it is the truth. Gumi said he received an early morning phone call from an unidentified source who told him his name was mentioned during a national security meeting. "They called me from Abuja that there was a security meeting," Gumi said. "They said I have been marked, that I will be eliminated. And who are Boko Haram?" According to him, the caller said his name was among those allegedly listed for assassination. Even American, they said they came to fight terrorists. So who are the terrorists? They are the ones. Gbogbo ẹjọ́ tí Gumi ń rò yìí, ṣó padà kan ẹ̀yìn àti míṣá kọ̀ọ̀kan wá. Gumi lọ jẹ́jọ́, Gumi lọ face case ẹ. You have overdue for this now. Ẹjọ́ Nigerians, do you know how many years Nigerians have been calling on the past head of state and the present one láti arrest him, to put him behind the bar? Ó ti overdue fún questioning and some other things. A ti ṣe many many things pé kí gọ́ọ̀mẹ̀ntì arrest bọ̀bọ̀ yìí. Tí wọ́n bá wá sọ wípé wọ́n ṣe security meeting, orúkọ Gumi wà lára àwọn tí wọ́n name pẹ̀lú àwọn Boko Haram terrorists tí wọ́n fẹ́ lọ strike dànù. Èwo wá lẹ́jọ́ òfò tí Gumi bọ́ síta tó wá sọ? No, sórí Gumi, ṣé Gumi, ṣé o mọ̀ pé díẹ̀ ló fi sọ? Ó tẹ̀ ti wá dàsìkò tó ní kálukú wa náà. Mo ti sọ fún yín wípé your number one priority in life is your language. Ìgbà tó ká Gumi lára, rí pé kò fi òyìnbó sọ̀rọ̀ mọ́ báyìí, èdè ẹ̀ ló kù. Ẹ Gumi, ṣó ti wá gbọ́ gbogbo ìṣẹ̀dá innocent soul tí gbogbo terrorist tí wọ́n pa, tó ń gbowó lọ́wọ́ wọn forcefully, tí wọ́n tún pa àbí tí wọ́n jí gbé, tí wọ́n hàn léèmọ̀, tó jẹ́ wípé psychologically wọ́n ti ní problem tí wọ́n lè sọ, tó kò sí anybody tí wọ́n lè understand wọn mọ́? Ìṣẹ̀dá gbogbo wọn, àwọn tó ti kú àtàwọn tó yìí wà nínú pain yẹn lọ́wọ́lọ́wọ́, á dìde tiẹ̀, á máa béèrè fún ẹ̀san, ẹ̀san gbígbóná máa ké fún ẹ. Ṣé Gumi ò nílùú yẹ? Ẹ kàn imagine iye innocent blood tó ti ṣàn dànù nínú Nàìjíríà lórí ọ̀rọ̀ Gumi rádaràda. Ṣé Gumi, tí ò bá jẹ́ wípé Nàìjíríà is a lawless country, ṣó ìyẹ kí Gumi tún máa bọ́ síta? Abẹ́yìn ò máa gbọ́ nǹkan tó ń sọ ni. Àyà ti kó máa yí jù náà. Kí ni Gumi gbé mì gan tó ń ṣe bí ọlọ́ba? Bàbá Tinubu, you dey fall everybody hand, you dey fall everybody hand. The whole wide world, even Western leaders, wọ́n ti fi message ránṣẹ́ sí yín times without number ipe ó yẹ by now kẹ́ lọ arrest Gumi. Bàbá Tinubu, Gumi dẹ̀ bọ́ síta every now and then láti tigi, ó ń kíga, ó ń kí ìka ọwọ́ ẹ̀, ó ń kì í bọ́jú ojú yín, bẹ́ẹ̀ ló fọwọ́ tà yín láyà, bẹ́ẹ̀ nígbà kí sọmọ Yorùbá, bẹ́ẹ̀ nígbà ìmọ̀ nǹkan tó ìtumọ̀ nǹkan tó sọ pé kí ilẹ̀ lè ṣe, what can you do? The same the way tí Gumi tó ṣe useless ìjọba bàbá Tinubu, tó ṣe ń rí ìjọba bàbá Tinubu fún àti bàbá Tinubu as a president, wàláì mi tí ì rí kó ṣe bẹ́ẹ̀ fún any part of head of state kankan. Ṣé bẹ́ẹ̀ làṣírí tí bàbá Tinubu ní sọ́wọ́ Gumi ṣe pọ̀ tó ni? Bàbá Tinubu àtúntún sọ, tí ẹ bá ní àṣírí tó lágbára lọ́wọ́ Gumi, the time has come for you to do the needful about this man. Ṣé bẹ́ẹ̀ náà ó yẹ kó tún ní agbára láti bọ́ síta wá máa sọ̀rọ̀ tó ń sọ yẹn? Ó ní wọ́n link ẹ mọ́ Boko Haram. Not only Boko Haram, ISWAP, Lakurawas and many many of them. Are you not the one paying them ransom? Ah, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu, including the number second of Nigeria. How come all of a sudden àgbúrò Shettima? Ẹ ti ẹ̀ dúró, ṣé Shettima mú wa lóògùn ni? Ṣó ṣoògùn sí wa ní àti ẹ̀rántí dárúkọ Shettima nínú gbogbo ọ̀rọ̀ yìí? Shettima has failed Nigeria because I remember the interview President Bola Ahmed Tinubu and Shettima granted during the presidential election campaign in UK. President Bola Ahmed Tinubu, ńgbà tó béèrè nípa economic, he said he's going to be in charge of economic in Nigeria. And the question about the insecurity in Nigeria, is he going to tackle it? President Bola Ahmed Tinubu said Vice President Shettima is going to tackle the insecurity in Nigeria. Àfìgbà tí wọ́n débẹ̀ tán, insecurity ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀rẹ̀ gan-an ni. And this is the same vice president of Nigeria, Shettima.
Alhaji Shettima. We saw him in a video and in a picture where he was eating with, dining and wining with the terrorists. How come tí wọ́n ṣe kà á mọ́ àwọn cabal? Sheikh Gumi, ìṣẹ̀dá gbogbo àwọn tẹ́ ti báyé wọn jẹ́ wá gbógun tiẹ̀. Ó wá sọ wípé wọ́n sọ fún ẹ security tó wá sọ fún ẹ kò ní kíje wàá bógun yẹn lọ. Gumi, ohun tó ń ṣe àtàwọn terrorist brother tẹ́ pè ní freedom fighter, northern freedom fighter, ohun tẹ́ bẹ́ẹ̀ ṣe hàn àwọn èèyàn innocent soul léèmọ̀, tẹ́ sọ wọ́n sínú ìgbèkùn ayérayé àti ìkorò ìbànújẹ́ ọkàn. Àìmọye tó ti lose ọmọ ẹ̀, àìmọye tó ti lose ọkọ, àìmọye tó ti lose ìyàwó, ẹbí, ará, ọ̀rẹ́. Ṣé obìnrin tí wọ́n fi àdá la ikùn ẹ̀ tó kó ọmọ jáde tó fi ń fìdí ajá, òun ní ká sọ ní Gumi? Gbogbo pains wọ̀nyí kò ní lọ láì béèrè ẹ̀san lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ò ní kú pé wàá kú jálajàla. Wọ́n á fi òkú ẹ̀ fìdí ajá. Àṣà ojú ọ̀run àṣà gbogbo ẹran ara yín, àṣà jẹ ṣáláṣálá. Ẹ̀yin ìka burúkú yìí, àwọn ẹranko lásánlàsàn tó dáwọ́ èèyàn bóra. Ṣé ó yẹ kí irú àwọn eléyìí máa bá àwọn ènìyàn gbé inú gbódégbó? Ẹranko ni yín. Bàbá Tinubu, ẹ do the needful on time. Orúkọ tèmi ò yí padà, Yẹyẹ Dára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò, má sì gbàgbé láti drop comment ẹ̀, má gbàgbé láti bá mi like ẹ̀. God bless you for your support. Bye for now.